Ní ìgbà pé mo ti bọ́ ọ sọ, mo sì ní ìgbàgbọ́ pé ó dá mi lójú pé òní tí n bá ti sọ fún ọ, tí n bá ti fọ̀rọ̀ mi lọ, ó yanjú rẹ̀. So mi nídìí kí n banújẹ́. Ohun tó fẹ́ ṣe tètè ṣe kankan torí mo ti bọ́ ọ sọ. Mo sì ní ìgbàgbọ́ pé Jésù Kristi yìí yóò ṣe ohun ìyanu, yóò sì ṣe ohun alágbára nínú ayé wa. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ yẹ ká sọ nípa àdúrà yìí fáwọn ènìyàn. Ọlọ́run á sì ràn á lọ́wọ́. À ń gbéṣẹ́ Ọlọ́run ga nìyẹn. Kò ń ṣe owó nìkan nìyẹn fi ń gbéṣẹ́ Ọlọ́run ga láti máa polongo ìrírí Ọlọ́run. Èèyàn ń gbéṣẹ́ Ọlọ́run ga ni. Bẹ́ẹ̀ náà ni àti gbéṣẹ́ Ọlọ́run ga náà nìyẹn. Ọlọ́run á sì ràn á lọ́wọ́. Àdúrà wa sì gbà. Ọlọ́run á sì ràn á lọ́wọ́. Àdúrà wa sì gbà. Mo gbàdúrà lórúkọ Jésù, ohun tẹ́ ẹ sọ kó wá sí ìmúṣẹ. Ògo kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ̀yin èèyàn yìí ní orúkọ Jésù, ẹ lọ nú agbára Ọlọ́run. Ẹ lọ nú ògo Ọlọ́run. Àdúrà yín kó gbà. Kẹrí ẹ̀rí jẹ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah. Àdúrà yín ti gbà o.